You are welcome to my show, JeffOwolewaTV. Ṣé dáadáa ni mo bá yín? Now, I saw a video of OLOTU YUSUF. He said some things in that video that I don't actually agree to. Now, let us take a listen.
Mo ní gbogbo ẹ̀yin onífíìmù pátápátá, gbogbo yín látòkè délẹ̀, níbo lẹ ti rówó tẹ fi ń ra lé sí Lẹ́kì, tẹ fi ń ra lé sí Banana Island? Ṣé di fíìmù yìí, fíìmù tẹ máa ṣe, tẹ ṣe máa bẹ̀bẹ̀, tẹ́lómi máa sunkún pé kọ́ lọ bóun wo fíìmù òun lórí YouTube, ṣé bẹ̀rẹ̀ ti ń rówó àbẹ́ ẹ̀ ń fi nǹkan míì kún?
Níbo lẹ́yìn ti rówó?
Ó ní orin mò ń kọ, tó ń stream orin mi wà láì mo evidence, mo ń gbowó every month. Ṣé mo wà nú àwọn mo lọ sunkún lórí screen rí ni?
Èló ló ń ta fóònù 16 Pro Max?
Ṣé mo lọ sunkún lórí screen rí ni?
Èló ló ń tà?
Ṣé mo wà náà tẹjọ́ ń sunkún lójú screen pé "My film is out, ẹ lọ wò ó" ni? Èmi ọmọ olóòtú, Ọlọ́run ní jẹ́.
Olóòtú. Ó ń ṣe onífíìmù.
Orin ni mò ń kọ, orin ni iṣẹ́ àṣelà mi, orin.
Olóbùkún ìsinyìí ló dípò orin ní iṣẹ́ àṣelà ẹ.
Ọ mo ti gbọ́.
Ṣé káwa náà má jò sórin mọ́?
Ah, ẹlòmíì máa jó sí náà, kì í ṣe èèyàn kan ló ń jó sí. In fact, àwọn tó ń jó sórin mi Nàìjíríà lò sáwọn tó, yes now, àwọn tó ń jó sórin mi Nàìjíríà lò.
Ah!
Ẹ̀wọ̀n pé tẹ bá dé àwọn kìíní chat yẹn, bó ṣe ń stream orin, country tó lò jù Nàìjíríà ni. Sincerely, àwọn ará UK, àwọn ará US, àwọn ará Canada, táwọn bá ti gbọ́ orin, ó máa já owó fún mi.
Àwọn ará UK yẹn wọ́n ń ṣe ara wa.
Bẹ́ẹ̀ bá ti gbọ́, ẹ̀yin tún ti háàkì fóònù yín débi pé tẹ bá gbọ́ orin, ẹni tó lórin ò ní gbowó, ẹ̀yin lẹ tún máa jí owó ẹ̀. So iṣẹ́ bẹ́ẹ̀ ṣe, Ọlọ́run, mi ò ṣeré o, mi ò ṣeré o. Kọ́yọ̀ máa ti bẹ̀rẹ̀ fíìmù lẹ́nu, ó ti ra lé sí Lẹ́kì, ó ti ra mọ́tò. Most especially ẹ̀yin obìnrin yẹn, ẹnu wa ò ká yín mọ́.
Ẹ
Ṣẹ́ni bẹ́ẹ̀ ṣe báyé jẹ́ ẹ̀rí nǹkan tẹ̀sán ìjọba landẹ̀ dì sí wàhálà, kò sí wàhálà.
ṣùgbọ́n
Ṣẹ́ni nǹkan tẹ̀sán ìjọba landẹ̀ dì, ọmọ ọlọ́mọ ẹ̀tàn wá nínú iṣẹ́ fíìmù, ọmọ tó ń ṣe custom officer jẹ́jẹ́ tó ń ta rice, ẹni kó wá sí gbogbo nǹkan tó rí nínú fíìmù náà, nínú fíìmù náà ló dá lẹ́sìn.
kí mo sọ di
Àbẹ́yìn obìnrin náà kọ́?
Àwọn obìnrin wo?
Mo ti gbọ́, ìyẹn lèmi náà máa ṣe àbí. One hour lẹ́ni o, after one hour mo ń lọ lé o.
Wọn ò tí ì bí ẹ.
Àrídùnnú ẹni ẹlẹ́ni, ẹni ẹlẹ́ni tó ń kọ́ mọ́ṣáláṣí lọ́wọ́, ẹni kan wá máa ṣe fíìmù, ẹ tún fẹ́ bẹ̀rẹ̀ ṣe bí ẹni ẹlẹ́ni tó ń kọ́ mọ́ṣáláṣí, ẹni kan wá máa ṣe.
Ẹlẹ́mìlẹ̀ tí rí òwe ìlọ. Òun ti tún sùn mí.
Òyà ibo la bẹ̀rẹ̀?
Wọ́n jẹ́ pé olóburúkú ara ẹ̀ nígbà tó ń ṣọmọ ọ̀ta tó bá dá àwọn onífíìmù dúró tó wà ní ayé yìí máa bàjẹ́ ni máa fà ló wa.
School mo wà. Ọmọ tó bá dẹ̀ wà ní school, ẹ̀jẹ̀ pé mo wà ní school ó máa hàn.
Skul ló wà, ó máa yà pátá.
Ọmọ tó bá wà nílé kéwú, ẹ̀jẹ̀ pé ó wà nílé kéwú máa hàn, torí wọn máa ń rìn kiri, wọn máa kọ orin kéwú kiri ojú títì ni.
Kò ń ṣe skit ni òun ló ń ṣe skit àáfà kan ló ń ṣe tó fi wò pé
Ṣe bó orin náà ni mo ń kọ yìí, iṣẹ́ same line náà sì ni.
Ẹ kí ló wá sọ same like kọ́ ni industry kan náà kọ́ la jọ wà.
Irọ́, fíìmù títí yìí ń ṣe ọ̀tọ̀ o, ọ̀tọ̀. Ẹ mọye ẹ̀yin tó bìnrin ti bà tiwọn jẹ́ lọ́nà ní orí kíní fíìmù yìí, omi ò lè dárúkọ o. Ẹ pé ọ̀kan ló ń ké lẹ́nu ọjọ́ mẹ́ta yìí online, mi ò fẹ́ dárúkọ o, ṣe mọ̀, kò dá o, kò dá o, ẹ lọ yíwà padà o.
Àwọn wo lòun wà sùn fún kọ́ lọ yíwà padà?
Mo ti gbọ́.
Ẹ́
Oníkálù, everybody ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀.
tó fẹ́ fọ́ gíláàsì ni.
Everybody, àrídùnnú. Kí ni nọ́ọ̀sì, everybody ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀.
Ẹ má bàa dá sí ẹ má.
Mo ti gbọ́.
Ah!
Sí wàhálà, one hour.
O ò lè yí padà.
One hour. Imagine kólórin máa lo 16 Pro Max, kó ní fíìmù máa lo 16 Pro Max. Fíìmù tẹ máa ṣe tó máa jáde after 3, 6 months, tẹ̀sẹ̀ tún máa sunkún lọ́nà láìkọ́ bá yín lọ wò ó. Ẹ ti wá ra ilé kó tó dìgbà yẹn.
Òkè káwá máa ràn pa.
Tí fíìmù yìí bá jáde níjọ́ kẹta, ẹ wá post ilé ẹ ní fíìmù tẹ ṣe lẹ fi ra ilé.
Ṣé mo ti nílé?
Èló lẹ̀ ń pa nídìí fíìmù?
Ó yá, ṣé mi ti nílé?
Ọ̀, èló ni gbogbo yín ń pa nídìí iṣẹ́ fíìmù?
Ó yá sọ. Àní ṣé mo ti nílé?
Èló?
Venza mo ń lò, mi ò lówó.
Èló? Àmọ́ àwọn tó legit, àmọ́ àwọn tó ń ṣiṣẹ́ tó legit.
Ṣé mi wá legit ni?
Sincerely. No now, àmọ́ àwọn tó ń ṣiṣẹ́ tó legit tó yẹ pé owó hustle wọn náà fi rà.
Ṣé mi legit ni? Ṣé mi legit?
Mo lè ka èèyàn márùn-ún tó ṣiṣẹ́ tó jẹ́ legit.
Ó yá, ṣé mi legit?
Number one náà tó ń ṣiṣẹ́ yìí tó legit. Number one.
Ẹ Kẹ́mi tí.
Kẹ̀mí tí báwo?
Ṣé mi legit ni?
Number one, bàbá tẹ̀lẹ̀ ti try gan, number one.
Èmi ńkọ́?
Jìgan náà, iṣẹ́ yìí legit.
Èmi ńkọ́? Ṣé mi ó kà mí?
Ta ló tún ṣiṣẹ́ yìí tó àwọn ọkùnrin, ẹ̀yin obìnrin tó yẹ pé kinní ni gbogbo yín ṣe kiri.
Venza ni mo máa ra.
Gbogbo yín nínú tẹ bá ti produce fíìmù kan báyìí nísìnyí, wọ́n ń gbé yín lọ Dubai nìyẹn.
Lágbà tí mo ti ń bá kárí àmì bọ̀, Venza mo ríra.
Ẹlẹ́fẹ́ lọ ṣe premiere. Kí lẹ ṣe? Fíìmù tẹ́ ń sunkún tí ò lórí tí ò ní rù, tí ò lórí tí ò ní rù lẹ́ máa lọ ṣe premiere UK.
Orí ẹ̀ bàjẹ́, ó ṣiṣẹ́ pẹ̀mí àgbà tí mo lọ.
Ẹ jẹ́ pé ẹ lọ wọ́ṣẹ́ ni.
Ṣé rí ọmọ yìí? Ẹ bá ọmọ.
In that video, OLOTU YUSUF said a lot. OLOTU YUSUF na my guy, you know, we dey dey. But He said some things in that video that some of our girls, that their ways no pure, that they are too successful than what they actually do, that what is their source of income, that they will just be buying houses on the island, they will be driving around in big, big cars and all of that. But let me highlight something Yusuf does not understand. When it comes to brand influencing and brand endorsement, our female artists, our female actors, they have more, they have the upper hand. They have more endorsements. You know why? Because they are women. And most brands, they always love to identify with the women. You understand? If you actually have a career and you don't have a lot of female fans, that career will not be that successful. You get? Now, let me give you an instance. Even when they want to advertise condom o, condom o, you know say na guy dey wear condom on top gbola. Go and check most of all those condom packs. Na women dem go even, na woman picture dem go put for there. You see what I'm trying to say? That's another angle to it. Then another angle to it is, see, if you and a woman are into the same line of work, and you want to go and collect a contract in a particular office, you go there. No, you and that woman go there at the same time. You will see that that company will give the woman the contract first before you. You know why? She is a woman. They are women. They have this appeal that man can never have. A woman can knock on that door and the door will be open. When you go there as a man, that door might not be open. Even the fan base, even the fan base, you will see that the fans, they gravitate naturally towards the women celebrities, the female celebrities. You get? That is another angle to it. So they kind of get a lot of things, material things, money. They kind of get those things more than the men. Did you get? That's another angle to it. So when you are in a career and you are doing good, the kind of money gift you are likely to receive will not be up to the money gift a woman that is in the same line of work as you will receive. You will not receive up to her. You get what I'm trying to say? The Yoruba film industry has given you a platform. Okay, you are now popular, you are now successful. Good, I am happy for you. Now you are doing music. Then it's more like you are trying to ridicule the platform that gave you that face. Bó ṣe rí nìyẹn. Olóòtú, you be my guy. I go tell you the truth. Shey you get? It's more like you are downplaying people's effort in the industry when you utter that statement. That was not good enough. That was not good. Forget. I'm just telling you the truth. You understand? It might sound somehow, but that is just the truth. So when you are trying to talk down on the industry that producers of films that you have been featured in the past, the same platform that gave you that face. Yes, because we did not know Olotu. He was an actor before he became a singer. Am I communicating? Olotu, you were an actor. You are still an actor actually, but you were an actor before becoming a singer. I don't know whether you have been singing from when you were 2 years old, but you became popular as an actor. You made a very good use of that your platform. Then you created that niche of being a singer. I like it. I love what you have done, and I'm happy for you, my brother. I'm happy. Producers are now crying and begging people to go and watch their movies. The film tí kò lórí, tí kò nírù, normal lọ premiere ní London, all those kind of utterances. Come on. Kò kí n ṣe nǹkan tó dáa.
Another angle sí fídíò yìí ni pé kí ló dé tó jẹ́ pé tí banker tàbí bóyá successful nurse tàbí a successful female doctor tó bá ṣoríire, if that person buys a house or builds a house, people don't say that person has done olosho. But it is only when female actors in our industry, anytime those ones post a new house, a new car, the first thing that comes to people's mind will be, ó ti lọ dóko gba ilé, ó ti lọ dóko gba mọ́tò. Why are we that one-sided tó bá ti dọ̀rọ̀ àwọn female celebrities wa?
Why do we always have that thing in our minds? Why? What a lot of people don't know is that if a female celebrity and a male celebrity want to actually apply for a loan, they will give the female first before they will give the male. They might not even give the male. You know why? Because they see women as harmless gender. When they look at a guy, ah, ó fẹ́ wá yáwó, eléyìí lè gbowó lọ. Another point to this discussion is the power of women. There are a lot of fans that are willing to give our girls, our ladies, a lot of money, gift, house, cars, without even knowing the color of their pants. You know why? Because that is the power of women. Then another thing tí mo tún máa highlight nínú fídíò yìí ni pé, put for instance, when you make a as a musical artist, when you sing a song and you want to shoot a musical video, are you going to pack boys boys in your video? No be babes babes you go pack for your video? Then another thing that is very pertinent in this discussion is that there is no sector tí kò sólóṣó, kò sí sector tí wọ́n ti kí ń dóra wọn. So when you now say, ah, those our girls in the industry, they kìnìkan kìnìkan, because we are too quick to say that, ah, ó ti lọ ṣolóṣó, wọ́n ti do, wọ́n ti fún ní mọ́tò, wọ́n ti do, wọ́n ti fún nílé. Check out other sectors. Check out the music industry. It's even worse there. There are a lot of nurses wẹ́ pé doctor ti gba pátá ẹ̀, wọ́n ti fọ́ pa. There are a lot of them. See, but when you now pinpoint this thing on the movie industry, ó máa ń sound bákan bákan. You get? If you want to go and collect money from one babalaye, one rich man like that, even when the person has promised you that just come, I will give you the money, if the wife is against you, if the wife tell the husband that he should not give you, shishi you no go see. That is the power of women. So when you now say, ọ̀nṣolóṣó, ibo náà ti kí ń dóra wọn? Ibo náà ti kí ń dóra wọn? Ṣé wọn ò dó gbogbo àwọn tó ń bímọ yẹn? Ṣé wọn ò dó wọn náà bímọ ni? So when you now go under people's comment section and start saying ó ti dóko gba mọ́tò, ó ti dóko gba lé, ẹjọ́, ibo náà ti ń dóko? Ibo náà ti kí ń dóko? Bó torí hypocrisy tó táwọ̀ bí ẹ̀wù, á wá jẹ́ ká máa wo side kan, a máa wá bọ̀n side àwọn tó kù. Do you get? Even most of àwọn tó ń sọ̀rọ̀ ní comment section yìí, olóṣó orí títì ló pọ̀ jù lára wọn. Ìmíì tán bá do, tán bá fún ní kọ́kàn fún ní 1 million, ó máa fò sókè, máa sáré lọ lé ni o. So when you now see somebody, ah, ó ti dóko gba mọ́tò, ah, ó ti dóko gba lé, alábòsí òṣì. All those TikTokers, all those influencers that are not in our industry, once they make money, people be celebrating them. But once a female actor from our industry makes money, the first thing that comes to you guys' mind will be ó ti lọ dóko. Why are we that shallow minded? Yes, we are so shallow minded that we cannot even see beyond our noses. Do you get? We can't even see beyond our nose. We are so shallow minded. Our reasoning is always one sided, one way traffic. Why ta máa ń ronú bẹ́ẹ̀? These people actually make a lot of money, and in this time and era now, you see what our female filmmakers are doing now. They are doing, as a matter of fact, they are at the forefront. Does that mean that they are sleeping around? No. Gone are those days when men feel like they must be the one at the top, they must be the one on top of the game. A lot have changed. Look around you now. Look around you now. The most bankable actress in the whole of Africa na woman now. You understand? The highest grossing director in this industry na woman now. Do you get? Uh-huh. The highest grossing filmmaker in this country, in West Africa, in Nigeria, na woman now. 4.7, with over 4.7 billion naira at the box office. Na woman. She did not sleep around. She got all of those things through her hard work. Gone are those days when, you know, all those our baba, they go think say a woman, as a matter of fact, a woman's success that time used to threaten our babas then, that time, because they feel that when a woman has accomplished so much, she will not be submissive. Mi ní lè bá sọ̀rọ̀ tó bá ti lówó. And a lot of times, all those baba, they used to intentionally take away their wives' financial power.
Just for them to be able to pin her down. That mentality, we need to throw that mentality out of the window. So Olotu, when you say our women, most of them, people are making legit money. Forget. Forget. And mind you, there are a lot of fans out there that they will give people, they give people a lot of money without even knowing the color of their pants. Gbàgbé òṣì, I'm telling you. Ẹni tó ràánú gbà, ó ràánú gbà ni o. So when that person is celebrating our achievement, don't let us be having that our baba's mentality that, ah, ó ti lọ dóko gba mọ́tò, ó ti lọ dóko gbalé. That mentality we need to do it. So now, and I'm not saying, mi sọ pé àwọn tó ń ṣe ò ṣe o, mi sọ, I'm not saying that. But when you are trying to generalize this kind of narrative, especially about the industry that actually made you, kò ń ṣe nǹkan tó, it doesn't make sense. Yes, let's call a spade a spade, man. You are my brother, you understand? If we see, I will tell you the same thing. The video has been in the public. Let me make this public too. That was a wrong connotation. That was utterly wrong, my brother. Please. He said something about people streaming his songs, that most of his audience are not Nigerian. I don't laugh, my brother. All those people that you are saying they are streaming your songs in Canada, in America, in the UK, in the Europe, across the world, they are Nigerians. They are Nigerians in diaspora. That is another angle to his utterances in that video. So when he now says something that Nigerians don't, that Nigerians, once they stream their song, they will not come on now. That is why I always have issues with any artist, any celebrity, anybody that has been able to make a name through Nigeria's identity. If you now come back and start talking down on the people that gave you that platform, you are being ungrateful. Some of our Afrobeat musicians, make I no mention name, all of una know am. Anytime he goes to an international interview, they ask him about Nigeria, the first thing that comes to his empty skull will be to downgrade Nigeria, Nigeria's identity, Nigerian brands. That is when he will say, Nigerian girls are dumb. Nigerian girls are after my money. All Nigerian girls, I cannot date Nigerian girls. I cannot. The same Nigeria that gave you that platform on which you became, you have become the billionaire. Now you think you can just open your mouth and start condemning the same Nigeria. You got to be grateful. You will never see American celebrity do that. You know why? There is a cancel culture in America. You can't mess with America now. You mess with them, you mess with that audience, they go boycott you. The minute you do that, yeah, you will start seeing different hashtag. Boycott, boycott Lagbaja, boycott Lagbaja, hashtag boycott Lagbaja, hashtag. Then go take hashtag finish your career. That your career where you think say you don arrive here. 2 minutes, you don fall. Did you see what happened to R. Kelly? When the R. Kelly case came up, when that thing was so much on the heat, then boycott R. Kelly. Sotey all the streaming platforms, all the musical streaming platforms, all of them dropped anything that has to do with R. Kelly. They dropped everything, that all the collabos, all his music, they dropped, they deleted everything. 2 minutes, everywhere don burst. I love R. Kelly. I am one of the strongest R. Kelly fans, I am telling you, but I do not support what he has done in that case. I don't support that. But his craft, his talent, his music, oh my God. So what I'm trying to say in this video, Nigerians, we take things for granted a lot, especially when we are made. When we are made, it is that time that AC will now blow your hair, then you start saying nonsense. You understand? It happens. But me as a person, no matter what, come on, you have to stand up for your country, because this is the identity you are using at the end of the day. Nobody knew you back then.
Nigerians give you the platform. We gave you that platform. So when you now have the platform and you now think the next thing you want to do is talk down on Nigeria as a brand at every given opportunity, you are being ungrateful. Do you get? Yeah. So back to OLOTU, back to OLOTU, back to Yusuf. Please, you are a celebrity, you are big now. You understand? Whatever you say, this is just a brotherly advice now, you know, brother to brother now. You are big, you are a celebrity. Whatever you say counts. It counts. I'm telling you, it counts. So when you are in the public, there are a lot of things you can say off the camera. But when you are aware that there is a camera rolling, there are some things you don't say at all. Do you get? You remember what Davido said in one interview recently when they asked him about Nigeria, kineko kineko, he said something, you know, people were giving, you know, the backlash was heavy. I'm telling you, subsequently, the following interview, Davido, you know, attended, any question, when somebody asked him that is, do we have gangs or cult in Nigeria? Davido said, we have gangs everywhere, even in Atlanta, gang dey there. Even the person, you know, throwing the question is, he told the person that even in your city, there are gangs. Did you get? Bó ṣe yẹ kó rí nìyẹn. Do you get? So when a finger has fed you, you do not have any right to bite that finger. It shows how ungrateful you are.
JeffOwolewa is my name. Please, if you know that you have not subscribed to my channel, subscribe to my channel and smash that notification button so when my next video is popping up, you'll be the first to see it. God bless you as you watch my videos. Drop those comments, I beg. Bye.
Please subscribe to my YouTube channel and press the notification button.